Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú ìpínlẹ̀ Èkó, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), pàápàá akọ̀wé àgbà wọn, ìyún èyí tí wọ́n ń pè ní secretary, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ló máa ti fẹ́ kàn sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyún gómìnà àná tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n dójú tì lọ́dún 2019, ìyún Ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, láti wá ṣe gómìnà ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n tí ó jẹ́ pé wọ́n ní ẹ̀rù ń bà Àǹbọ̀dé láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC nítorí pé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC wọn yóò fẹ́ fi ìyà jẹ, wọn yóò sì tún fẹ́ máa fi àwọn agbófinró láti fi máa dúnkòokò mọ́, ìyẹn tó bá gbà láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ rántí pé lọ́dún 2015 ẹni Àǹbọ̀dé ló di gómìnà ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n lásìkò tó fẹ́ ṣe sáà kejì lọ́dún 2019 ìní àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́kọ̀ọ́ ni wọ́n yarí pé lóòótọ́ o, Àǹbọ̀dé ṣe dáadáa fáwọn ará ìpínlẹ̀ Èkó, ó ṣe bẹ̀bẹ̀, ṣùgbọ́n kò tọ́jú àwọn àgbà ẹgbẹ́, kò sì fowó ẹgbẹ́, kò fi tọ́jú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ló jẹ́ kán gba tíkẹ́ẹ̀tì ọwọ́ ẹ̀ fún gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé láti ìgbà náà ńlọpọ̀ àwọn ará ìpínlẹ̀ Èkó tó fẹ́ràn Àǹbọ̀dé ni wọ́n ti ń bẹ̀bẹ̀ pé kí wọ́n jọ̀wọ́ kán dá padà. Ṣe tẹ́lẹ̀ Àǹbọ̀dé gan ni ìròyìn lọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ lò ó fẹ́ fòǹtẹ̀lù láti wá ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún tí ó ń bọ̀, ṣùgbọ́n níṣẹ́ lọ̀rọ̀ tó ń yí padà lójijì o, nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti fi òǹtẹ̀ lu igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lásìkò yìí, Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Abdulquadri Hamzat, tó sì jẹ́ pé eléyìí ló fòpin sí ìrètí Àǹbọ̀dé láti fẹ́ díje du ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣá ò, pẹ̀lú bí Àǹbọ̀dé bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ aráàlú ni wọ́n fẹ́ràn ẹ̀, eléyìí gan la máa gbọ́ pé ó jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú ADC, pàápàá Arẹ́gbẹ́ṣọlá, kí wọ́n máa wù láti bá a sọ̀rọ̀ pé kó darapọ̀ mẹ́gbẹ́ àwọn káwọn lò ó, nítorí pé báwọn bá fi lò ó, ó ṣeé ṣe káwọn rí ìpínlẹ̀ Èkó gbà. Tá a sì gbọ́ pé eléyìí ló ṣeé ṣe kí wọ́n gbé ìgbésẹ̀ lé lórí kí Àǹbọ̀dé wá darapọ̀ máwọn alátakò. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹ̀rù ń bá Àǹbọ̀dé láti darapọ̀. Lóòótọ́ la gbọ́ pé ó wù ú láti di gómìnà ìpínlẹ̀ Èkó fún sáà kejì láti parí àwọn iṣẹ́ tó ní fún ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tá a gbọ́ pé ẹ̀rù ń bà pé bóun ò bá ti lè jáde nínú ẹgbẹ́ òṣèlú APC, ó léwu láti lọ jáde nínú ẹgbẹ́ òṣèlú míì, nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọn yóò fẹ́ máa tako òun. Àkọ́kọ́ ló ṣeé ṣe kó ní ká máa gbé àwọn àṣírí burúkú síta nípa ẹ̀ nìyẹn lásìkò tó ṣèjọba ìpínlẹ̀ Èkó lọ́dún 2015 sọ́dún 2019, tàbí ká máa fi àjọ tó ń gbógun ti jẹ gúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission (EFCC), ká máa fi dẹ́kòkò mọ́, ká máa fi dà ní àmú.